Good evening, ladies and gentlemen. Welcome to Citizen AY, the platform where we speak truth to power. As ever, what we're about to do on this program is to really bring something to your attention. This man, as you hear in this video, has been in jail for 11 years. Basically, they said he stole a phone, and he admits himself that he stole a phone. He was hungry, he's desperate, wrong thing to do. He stole a phone. But here's the thing. The phone was given back to the person who stole it, according to what he told us, that the phone was given back to the person more or less immediately. But the SARS team, according to the words he said here, the SARS team in Lagos at the time arrested him. And he was taken to jail. He was in there with the SARS in detention for 5 months without trial. So it was waited another 3 years for trial, and then three lawyers just took him and his mom. They really wrecked his mom, according to his words. You'll hear him say it. Anyway, they take them for a ride financially. Anyway, the governor at the time pitied him. Basically, he's been in jail for 11, close to 12 years. All for stealing a phone. Now, we're not saying it's good that he stole a phone, but what is really important to know is that apparently the phone was returned, and he said it's not right. But he equally now he says that the country is not working, and he really supports going for Yoruba Nation. And that's just for us to hear. I wanted us to hear that ourselves. Now, I'm going to play the video. I mean, I'm not going to give his name out. We are in touch with him. We're going to try and see how things are going. And maybe one of these lawyers, if they are interested in taking this case on, I'm hoping that maybe they will hear this and make them really want to take action on this, because this is clear injustice, inhuman. This is the idea. This is one of the reasons why we are saying no to one Nigeria. We need to break it up. There is no semblance of rule of law. You can see the picture. The picture you see is a typical jail in Nigeria. There's nothing, no correlation with the guy that we're talking about, but it's a picture of a jail, and we thought it was best we used that. Now, let's listen to his words. Here we go. Yeah. So now, ẹ kàn sáré sọ gbólóhùn kan bí méjì lórí ọ̀rọ̀ yìí fún wa, ẹ jọ̀ọ́.
Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ tó ṣe díẹ̀ nìkan ló ń ṣàánú. Bí mo ṣe wà yìí, kò sí nǹkan mi ìtìjú because ẹ rojú mi. Ṣọ́rọ̀ mi ti yé yín, but Nigeria is a failed country, sir.
Bẹ́ẹ̀ni o.
Ṣọ́rọ̀ mi yé yín. Number one, nǹkan sá kan mo wà nínú problem yìí láti 2011.
Tẹ́rin o, láti 2011.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, ọmọ ọdún 12 sẹ́yìn mà nìyẹn kẹ́.
Bẹ́ẹ̀ ni sir. And kí ni mo ṣe? Bailable offence ní nǹkan tí mo ṣe. Ó ti yé yín. I can't lie to you, sir. Honestly speaking, mo jọ́ di fóònù lọ́wọ́ èèyàn, mo àti fóònù.
Ok, mo gbọ́.
Instantly, ìgbà normally mo jí fóònù yẹn yóò gbogbo ìgbà yẹn náà kò síṣẹ́, kò sí kankan.
Láti 2011 àbí 2011?
Yes sir, 2011, April 16, 2011, I got this case.
Tí
Sir.
Mo ń gbọ́, mo ń gbọ́, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ̀hẹ́. Mo jí fóònù ni mo gbà lọ́wọ́ èèyàn o, torí gbà yẹn àti jẹun ó nira. Ọmọ mi wà bẹ́ẹ̀, mo fẹ́ sanwó school, mo ṣáà gbogbo ẹ̀ ṣáà rí bó ṣe rí. Mo ṣáà mo jí, mi ìlè purọ́, mo jí fóònù yẹn. Nígbà tí mo jí fóònù, kò yóò bí yìí ẹni tó ní fóònù gan lẹ́sẹ̀kẹsẹ̀, instantly ó dariwo, ó gba fóònù ẹ̀, ó lọ. Ó dẹ̀ kàn ó wò ó báyìí bó ṣe ń lọ fúnra rẹ̀, tó gba fóònù ẹ̀, tó wọnú mọ́tò ẹ̀ padà, tó dẹ̀ lọ. Lóòótọ́ mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa. But nígbà tí prosecutor tí wọ́n máa gbé mi dé SARS, nǹkan tó ṣe fún mi, mi ò lè bí àìwọ́n hanky mi ṣe gbá ṣàwo, try to know maybe mo fìbọn gbà á ni or something. Mo ní mi fìbọn gbà á, mo snatch ẹ̀ ni. Wọ́n ṣáà mo lò 5 months nínú SARS, wọ́n ṣe gbé mi lọ court. Ìgbà tó máa gbé mi lọ court, wọ́n lọ padà lọ já mi sí prison. Mo ní ìdí kí n mention prison yẹn, mi ní ìdí kí n mention prison yẹn, but ní Lagos State. Mo ti yẹ yín sìn. Nígbà tí wọ́n máa gbé mi dé prison, mo lò 3 years ní awaiting trial. Then after 3 years awaiting trial, mo bẹ̀rẹ̀ sí ní lọ court. Lọ́ọ̀yà mẹ́ta ó gbowó lọ́wọ́ mummy mi, wọ́n wreck mummy mi down lórí kọ́mọ́ lẹ́nu kan kájá máa fọ̀rọ̀ gùn. Lọ́ọ̀yà kẹta tá a máa gbà ń sìn, ó ní ẹ kí n má worry, kí n má worry, ìgbà ṣòkòkò bàbá ṣáàsùn. Justice Àjọsẹ̀ lẹni tó condemn mi. Wọ́n condemn mi death ni, death, to sentence me to death.
Mr.
Mr. Kini?
Yes, sir. 2015, they condemned me to death.
Ah ah. Fún fóònù. Fún fóònù.
Different cases like that níbí báyìí, sir.
Hey.
Different bẹ́ẹ̀ yẹn, torí ẹ̀ I was supported. Even ṣe rí àbáti pé Yorùbá Nation wáyé sí láti ìgbà tí mo ti kéré, tí mo ti gbọ́njú, tí mo ti dàgbà bọ̀ ní ọkàn mi ti máa ń sọ fún mi pé orílẹ̀-èdè tí ò ṣe tèmi ni mo wà. Fi títóbi Olódùmarè búra, eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá pé inú mi dùn pé mo bá ń sọ̀rọ̀ ni láti ìgbà tí mo ti wà ń kékeré, tí mo ti ń grow up, torí ìgbà yẹn, I was born in 1981.
Bẹ́ẹ̀ni o.
Ṣó yé yín? Oríṣiríṣi bí life ṣe rí ńgbà yẹn, but kò ju bí ọdún kan sí méjì lọ́gbà yẹn, gbogbo ẹ̀kọ́ dàrú ni. Kì í náà àmì tí ì rí nǹkan mi. Ọmọ Igbó Ọ̀rà ni mí, ọmọ Ìbàràpá ni mí. Sọ̀rọ̀ mi ti yé yín, bàbá?
Bẹ́ẹ̀ni, mò ń gbọ́ o.
Ká má fọ̀rọ̀ gùn sí i, wọ́n ṣáà condemn mi ní 2015, wọ́n ní kó lọ pa mí ni.
Condemned to death For stealing a phone.
Just because I stole the phone.
Ah.
Yes, sir. Wọ́n ní kó lọ pa mí ni.
Ah.
But glory be to God, nígbà tó sentence mi yẹn, àwọn àlá tí mo lá gan nínú yàrá tí mo wà, mo mọ̀ pé wọn ò lè pa mí. Torí
Hello. Ah.
Mo sọ́sà.
Okay, good. Ẹ má sọ̀rọ̀ lọ. Ẹ má sọ̀rọ̀ lọ. Mò ń gbọ́ yín.
Okay, sir. Then nígbà tí mo jẹ́ rí pé wẹ́ Ọlọ́run ti ṣe, two thousand and is it not 2018, Governor Ambode ló wà bẹ́ẹ̀. Ambode òun ló wà ní Lagos governor gbà yẹn. Ó ṣàpítì mi, mo sanwó. Òkú ṣe rí gbogbo prison, nǹkan tó ń ṣẹlẹ̀ prison gan, bàbá mi lè gbúrọ́ fún yín. Ọ̀rọ̀ ànọ́dá ọ̀rọ̀ nìyẹn. Life wa bíbá yìí, àwa là ń bọ́ra gbogbo àwa táwa ń prison.
Ṣé Èkó lẹ wà báyìí àbí ibo lẹ wà? Ṣé Èkó lẹ wà?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Ẹ mọ̀, ó mọ̀ tó because of security purpose, ẹ mọ̀.
Ẹ má dárúkọ.
Normally wọn ò kí mọ̀ pa wọ́n mọ̀ pa ń lo fóònù torí àwọn náà ló ń mú wá fún wa, àwọ̀dà náà ló mú wá lọ́mọ àwọn owó la máa fi ń gbà.
Owó lẹ fi ń gbà. Ẹ ń fowó gba fóònù.
Yes, ah. Ṣé rí ibi báyìí is another big work entirely. Corruption báyé wa jẹ́ bí wọ́dà.
Yéè, fóònù yẹn, ẹ wo fóònù yẹn já ni, máa pè wọ́n padà. Ẹ ń gbọ́ live call látọwọ́ ẹni tó wà nínú ẹ̀wọ̀n báyìí. Wọ́n sentence to die, to death. Máa pè padà. So anyway, I did try to call him. I couldn't establish the call because he called directly. Basically, you heard the message. You heard what he said there. Sentenced to death in Nigeria for stealing a phone. Initially, SARS held him for 5 months, and then instead of letting him go, he was thrown into jail. And the phone was returned. From what he said, by all his accounts, the phone was returned to the owner, so there was no need. But then they suddenly wanted to sentence him to death. And as we speak now, we're still in jail. I'm going to try and reestablish more detailed contact with him and find out what's going on and maybe get some more information. Now, for obvious reasons, we cannot give his name out because we don't want that becomes, you know, we have to be very careful with that. But what we are doing is we're going to try and talk to him more. We managed to get a few minutes with him to talk about what was going on, so we could really get an understanding of what was what you know what is going through. So now, I want us all to please share this broadcast. This is yet more reason why we have to go for Yoruba Nation now, Biafra Nation, Middle Belt, because Nigeria is a failed nation. It is a nation where there is no justice, particularly if you are not a Fulani, there is no justice for you. A Fulani, they will protect them, they give them guns, they use them, they tell them, in fact, they kill with impunity. They kill indigenous people, and they're not part from our shores. They're not indigenous to our parts. And these are the reasons why we need to go for separation, go for referendum. That video, when you get this broadcast, please do share it. Share, share, and share. And you're watching Citizen AY, the platform where we speak truth to power. Before I go, what I'd like you to do is go ahead and subscribe to us on YouTube. Hit the subscription button, hit the notification button, give us a thumbs up. Help us share this broadcast. I will also translate it again in later on. I'm going to be doing this also on Oduduwa TV Radio, but this is for Citizen AY, for us to hear. This man has been in jail, you know, for stealing a phone, sentenced to death. After the SARS dealt with him 5 months, then moved him into jail, and then they sentenced him to death, all for stealing a phone, which is wrong. It is not right. But that tells you how broken the system is. And this man is still going through that right now. As he was talking to us, he was talking to us from inside the jail. They feed themselves. This is for something that it should not even, you know, it should have already, 11 years. 11 years plus. I'm not saying what he did is right, but this is telling you the level, how broken the system is and why we need to go for self determination. It is our right. Ladies and gentlemen, you're watching Citizen AY, the platform where we speak truth to power. When you get this broadcast, please share, share, and share. Thank you for watching and goodbye.